Sọ ẹni tó ń sọ pé wọ́n ní owó kábíyèsí wà lọ́wọ́ ẹ̀, ipò òun ló fi ń threaten kábíyèsí Ọ̀jájá. Jọ Àbíkẹ́, bá wa gbé òhò síta kí ogun nǹkan tó ń rùn tán tó bá tán. Ṣé èrò òhò yẹn ló fi ń threaten kábíyèsí of Ifẹ̀ pé tí wọ́n bá fẹ́ wàá gbé òhò síta? Gbé òhò yẹn síta. A ti mọ̀ pé òhò ti wà lọ́wọ́ ẹ̀, àwọn ọmọ Ifẹ̀ ti mọ̀ pé wà ti wà lọ́wọ́ ẹ̀, a kí ẹ̀ mọ̀.
Hello, ẹ̀yin èèyàn mi, a tún ti dé bá ṣe ń dé o. A ní ká wá jomi toro ọ̀rọ̀, ká sọ̀rọ̀ lórí nǹkan tó ń lọ. A gbọ́ voice note kan tó ń circulate káàkiri. A ní pẹ́ lórí show yìí rárá because bí mo tiẹ̀ ṣe gbọ́ kinní yẹn, in fact, ó yà mí lẹ́nu, ó dẹ̀ ìbanilójú tì, àrífín ńlá nílẹ̀ Yorùbá àti ní orí àpèrè ọba Ilé Ifẹ̀. Kí ló bá gbogbo eléyìí wá? A rí nínú ìtàn, a dẹ̀ tún gbọ́ nínú ìtàn pé bàbá wa Síjúadé, nígbà tán wà lórí ìtẹ́, gbogbo rẹ́dẹ̀rẹ̀dẹ̀ rẹ́dẹ̀rẹ̀dẹ̀ rádaràda yìí, gbogbo nonsense yìí kò ṣẹlẹ̀ nígbà ayé wọn. Kò sí gbogbo pálapàla ìranù yìí kò ṣẹlẹ̀ nígbà ayé wọn. Kí ló dé? Àwa gbọ́ lórí Facebook. In fact, nígbà tí mo gbọ́rọ̀ náà, mi ò tiẹ̀ lè dúró rárá, mi ò lè mú mọ́ra. Ṣẹ́dẹ̀ mọ̀ pé lórí page wa yìí, unbiased content la máa ń stream. Mi ò tiẹ̀ ẹni pé mi kò tiẹ̀ yọ kíkí rárá rárá lẹ́nìí rárá ni. Ẹ jọ, kí ló ń ṣẹlẹ̀ gan, ẹ̀yin èèyàn mi? Kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ gangan? Kí la fẹ́ sọ ayé dà gan? Ṣé a fẹ́ sọ wípé political king la ní à ní àwọn ọba ìṣẹ̀ǹbáyé mọ́ ni? Ṣé à ní ọba ìṣẹ̀ǹbáyé mọ́ bí a ṣe ní nígbà wáṣẹ̀, nígbà àtijọ́ ni? Àwa náà tá a ṣe àjókòó yìí, a ti wà nínú ayé tó jọ́ mẹ́ta, a ti di grandma, ọmọ wa ti ń bímọ, àdẹ́ ń ṣọmọdé, at least a ti wà ní inú ayé yìí ó ti tójọ́ mẹ́ta. Ẹ jọ, kí ló fa voice note tí Àbíkẹ́ tó play lórí show ẹ̀, tí kábíyèsí Ọ̀jájá ń sọ yìí pé "I love Àbíkẹ́, Àbíkẹ́ love me"? Àbíkẹ́ jọ, validation wo ló ń wá? Ṣé ká lè mọ̀ pé ọba ń dún ẹni? Torí mo máa wà rọ̀ gangan nínú ọ̀rọ̀ yẹn, èèyàn má bínú. This is getting out of hand. Kí ni gbogbo pálapàla yìí, kábíyèsí Ọ̀jájá? Kí ni gbogbo pálapàla yìí? Kí ni gbogbo pálapàla? Kí ni gbogbo rédèrèdè yìí? Ah ah, inú ń bí àwa ọmọ Ifẹ̀, àwa tá a jáde nínú Ifẹ̀, inú ń bí wa lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́. Kí ni gbogbo pálapàla yìí? Jọ Àbíkẹ́, ṣé èní ni àwọn kábíyèsí ládéládé níjòyè níjòyè, ṣé èní ni wọ́n ti ní olórí tọ́dẹ̀ ní àlè ni? Ṣé èní làwọn kábíyèsí ti ní olórí tán ní àlè ni? Tó kí ló wá fariwo? Kí ló fàrégbè? Kí ló fàjọgbọ̀n? Kí ló fa kó máa play voice note kábíyèsí Ọ̀jájá lórí show ẹ̀ níbi tí kábíyèsí ti ń sọ̀rọ̀? Kí ló fà á? No, kí ló fà á? Dá mi lóhùn. In fact, mo ro ọ̀rọ̀ yìí títí títí tí mi ò ríro. Mo ro àti délé ayé sìn, ó tójọ́ mẹ́ta. Grandma lẹni tó ń sọ̀rọ̀ lórí aago yìí, ọmọlé Ifẹ̀ dẹni mí. Kí ló dé? Kí ni gbogbo pálapàla tá à ń rí? Ṣé kí kábíyèsí ká lè mọ̀ pé kábíyèsí ń fẹ́ ẹ, kábíyèsí ń bẹ́ ẹ sùn? Àwọn ọmọge ọmọge tó dọ́ṣọ̀ tó jẹ́ pé wọ́n ní class, wọn ò ń pariwo tí ẹnìkan bá ń bá wọn sùn, tí ẹnìkan bá ń go out pẹ̀lú wọn. Kí ni gbogbo pálapàla yìí? Ẹ wá bẹ̀rẹ̀ sí ní rí dùkú kábíyèsí. Ẹ sọ kábíyèsí ní kábíyèsí tó so yangan mọ́dì. Ẹ jọ, ṣé kábíyèsí ìlú Ẹdó, ìlú Benin, aṣáà ní Dèjì of Àkúrẹ́ ń bẹ̀? Àbá ní a ní Dèjì of Àkúrẹ́ ń bẹ̀. Ẹ jọ, a ní ìfúngàn Olúwo of Ìwó gan, tí kábíyèsí tó ń ṣe oríṣiríṣiríṣi. Ẹ jọ, kábíyèsí of Olúwo of Ìwó, nígbà tó ti fẹ́ ọmọ kékeré tó wà láti Kánò yẹn, ẹ̀yin èèyàn mi, ẹ jọ, ṣé ẹ̀rí yàtọ̀ pé ìfúngàn aṣọ tí kábíyèsí Olúwo of Ìwó ń wọ̀, ó ti yàtọ̀? Kábíyèsí Olúwo of Ìwó ń dress normally as kábíyèsí, kò sí multicolor fabric kan tó bá máa wọṣọ òkè àwọ̀ délẹ̀ ní, kò dẹ̀ sí controversy. Ẹ jọ, kábíyèsí Ọ̀jájá, kí ló ṣẹlẹ̀ gangan náà? Eléyìí tí ń pọ̀ jù, kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Kí ló fariwo? Kí ló fàjọgbọ̀n? Tẹ̀wọ́n ń kọ́ni fábíkẹ́ lórí. Ṣé Àbíkẹ́ ṣe oní right láti record kábíyèsí? Tó bá tẹ̀ wá record kábíyèsí, yẹ kó gbé wá sórí Facebook. Gbogbo nǹkan tó ń ṣe yàbíkẹ́, ó ti disqualify ẹ pé láti jẹ́ olórí. You cannot be olórí. O ò lè jẹ́ olórí nífẹ̀ẹ́ àwọn ọmọ àgbẹ̀ àdìde tí kábíyèsí Ọ̀jájá bá fẹ́ àṣọ lórí, torí tó bá fẹ́rù wọ́ ìyá àṣọ lórí, gbogbo àṣírí àti ìṣẹ̀ṣe tó wà nínú palace, tó bá ti di pé òun bá wọn jà nínú palace, gbogbo ẹ̀ ló máa gbé síta. Olórí tó jẹ́ olórí ọba aládé, ó máa ń ní àṣírí. Ó rí Ashley bó ṣe ń ṣe ni, ó gbé ìṣẹ̀ṣe Ashley, ó ti wọ Ashley, ó ti mú Ashley wọ gbódù náà.
Ashley ti bá alára jẹ, ó ti bá jẹ èrò jẹ, ó ti bá wọn ìyá mi ọ̀pàkí ọ̀làkí alágógódé, ó ti bá wọn jẹ. Kò dẹ̀ sí Ashley ò dẹ̀ bọ́ síta kó bẹ̀rẹ̀ sí ní máa fọhùn. Wọ́n ní ohun tó bá dé kò gbọdọ̀ ríra mọ́dọ̀ kùkù bírímù bírímù. Àbí kẹ́gbọ́n ni wo ti rí títì ẹ́? Ṣé wọ́n sọ pé wọ́n tẹ̀ lódù? Irú odù wo lọ́tẹ̀? Ṣé wọ́n tẹ̀ lódù fẹnumẹ́nu ni? Gbogbo ìdọ̀tí tẹ̀ ń fún kábíyèsí ó ti pọ̀jù kẹ́. Kí ló ṣẹlẹ̀ gan? Kí ló fa, kí ló fẹ́ ẹjọ́, kí ló fẹ́ ẹjọ́, kí ló fa àrànù, kí ló fa pálapàla, kí ló fẹ́ òṣì, kí ló fa pàǹtí? Ẹjọ́, kí ló fa pàǹtí, kí ló forí burúkú, kí ló fa àrànù, kí ló fòṣì? Torí pé kábíyèsí dẹ̀ ti ń bá ẹ̀sùn yẹn, gbogbo ayé ló gbọ́dọ̀ mọ̀ pé kábíyèsí ń bá ẹ̀sùn, gbogbo ayé ló gbọ́dọ̀ mọ̀ pé kábíyèsí ń dú ẹ. Àbíkẹ́, ṣé gbogbo ayé ló gbọ́dọ̀ mọ̀ pé kábíyèsí ń dú ẹ? Gbogbo ayé ló gbọ́dọ̀ mọ̀ pé kábíyèsí ń bá ẹ̀sùn. Kí ló gbogbo pálapàla yẹn? Orí àpèrè Ilé Ifẹ̀ títí wa, Ifẹ̀ òòyè, Ifẹ̀ òòyè, orí àpè tó lágbára ni, orí àpè tó lágbára ní tí gbogbo òrìṣà lóríṣiríṣi lọ́jọ́kọ́jọ́ ní gbogbo ọjọ́ ló ń ṣòrìṣà, là ń ṣòrìṣà nínú Ilé Ifẹ̀. Àbí ká fi awọ ẹ kó ọwọ́ ọmọ ẹ kó tì bọ aṣọ tí wọn àti kábíyèsí bá jọ ní nǹkan kan pọ̀, ẹ fi mọ nínú bí tẹ́ ti jọ ní nǹkan kan pọ̀, ẹ má gbé pàlàpàlà sí ìta. Yìí tẹ́ mú orí adé tẹ́ wọ nílẹ̀, ó ti tó. Kí ló dé? Kí ló fàdọ̀tí? Kí ló fòṣì? Kí ló fàrànù? Kí ló forí burúkú? Àbíkẹ́, kí ló fa gbogbo pàlàpàlà yìí ganan? Adé ń wo ọ̀rọ̀ yìí, à ń wo ọ̀rọ̀ yìí, à ń wo ọ̀rọ̀ yìí, à ń wo ọ̀rọ̀ yìí, ó mà ti ń láronú kẹyìn. Èèyàn mi, ẹ gbà mí kẹ́ ẹ, ó ti ń láronú o. Tí kábíyèsí ọba Ọ̀jájá tó bá fẹ́ wà Àbíkẹ́ sí Ilé Ifẹ̀, àwọn ọmọ Ifẹ̀ máa dìde sí ẹ, nítorí pé àwọn ọmọ márùn la fi àwòdá. Ìwọ wá ń play voice note kábíyèsí níta. Ṣé mo pé mi ò jáde fún ẹ báyìí, Àbíkẹ́? Sọ pé ó ní bó ṣe máa ń bẹ̀ sọ̀rọ̀, tí mo sì máa ń pàmpẹ̀, tí mo sì máa ń pàmpẹ̀, but èyí tó ṣe yìí, ó ti cross the line. Kí ló fẹ́ fa gbogbo pàǹtí? Kí ló fẹ́ fa gbogbo ìranù? Ẹ̀ẹ́dẹ̀ ní kankan ṣe sí ẹ̀yin ọmọ Ifẹ̀ òye. Gbogbo wa máa wá dìde sí. Ọmọ Ifẹ̀ òye ní èmi, a máa dìde sí, a máa kọjú ìjà sí Àbíkẹ́. Tá bá rí ẹ nínú Ifẹ̀, má máa wo ẹ̀yìn ẹ wò. Tá bá rí ẹsẹ̀ nínú pálásì wa ní Ifẹ̀, Àbíkẹ́, máa wo ẹ̀yìn ẹ wò, torí ó ti tó gẹ́ alùbátà kan ìdárin. Ìwọ wá gbé voice note kábíyèsí wá sí ẹrù ọtí ẹ bẹ́ẹ̀, àyà ò já ẹ, ẹnu ò fi ẹ. Bẹ́ẹ̀ náà ló gbé ẹnu ẹ gbọ̀ngbọ̀ngbọ̀ngbọ̀ngbọ̀ngbọ̀ngbọ̀n yẹn ló ń bú ìyálájẹ tiwa Tóyìn Kọ́ládé. Ṣé òun epo ni àbí àfọwọ́rà? Ó bẹ̀rẹ̀ sí ní bú ìyálájẹ Tóyìn Kọ́ládé. Onítìwọ̀ bá rí níwájú kábíyèsí, ìwà àgbá ojú ẹ̀. Ṣé wà àti kábíyèsí jọ ṣeré pàdé gbogbo level yẹn, Àbíkẹ́? Ẹ ìwọ àti kábíyèsí jọ ṣeré pa tó jẹ́ pé gbogbo àwọn ìjòyè wa nífẹ̀ẹ́, ó máa gbá etí wọn sì ní, ó máa fọ́ etí wọn tó bá ti rí wọn. Àbí Àbíkẹ́, ó tó bẹ́ẹ̀? Tí kò bá ń ṣe pé àrífín gan, ta ló mọ òkòlù ẹ lọ́yọ̀ọ́? Àbíkẹ́, ta ló mọ òkòlù ẹ lọ́yọ̀ọ́? Ìyàrá kan mà ló ń gbé nígbà tó wà ní London, nígbà tó rẹ̀ tó ló ń jà fáwọn kábíyèsí ládìrá. Ṣé pé gbogbo ìjà tó ń jà, òṣì tó ń jà, for your own selfish interest ni láti máa lè máa dó wọn. Tó bá dẹ̀ ń dó wọn, wọ́n ló lò bó ẹ wọ́n ló ní díẹ̀, kò kọ́ anybody. That is your prerogative, that's your nonsense. Sórí throne Ilé Ifẹ̀ yẹn is a sacred throne. Àwọn olórí tó dẹ̀ máa wọlé lẹ́yọ kọ̀ọ̀kan lẹ́yọ kọ̀ọ̀kan, àwọn olórí tó wà classy, àwọn olórí tó wà láti inú ilé ire, àwọn olórí tó níṣẹ́ lọ́wọ́, àwọn olórí tó ṣe é pè yan gàn níta, òun ni kábíyèsí bàbá mi máa gbé wọnú palace yẹn. Òun ṣe ara wọn. Àlè ló máa jalè yẹn náà dé ló máa jẹ́ forever. Even gan àwòlé yẹn á máa yọ owó ẹ̀ kó nínú àwo. Kí ló fẹ́ fa gbogbo rubbish? Kí ló fẹ́ fa gbogbo pálapàla? Adẹ̀ ń wú ẹran, adẹ̀ ń wú ẹran, adẹ̀ ń wú ẹran, adẹ̀ ń wú ẹran. Gbogbo kíni tí ń pọ̀jù, tí ń pọ̀jù, tí ń pọ̀jù. Ó ṣe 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 pé ó jẹ́ kí ìyá Esabod kó máa bú kábíyèsí. Torí ẹni màmá ṣe máa bú kábíyèsí, wọ́n á bú wọn láàárọ̀, wọ́n á bú wọn lọ́sàn-án, wọ́n á bú wọn lálẹ́, wọ́n á bú wọn ní gbogbo ẹ̀. Kí ló dé? Ṣé kábíyèsí nìkan ló wà nínú Nàìjíríà ni? Ẹjọ́, ṣé kò sí ọba Benin ni? Ta ló tó bẹ́ẹ̀ kọ́ láti ọmọ Benin wo ló tó bẹ́ẹ̀ láti gbéná wo ọba Benin? Àwọn tó ń dánwò nílùú òyìnbó gan, tó láwọn blogger gan, ńgbà tó dé Nàìjíríà gan, wọ́n jẹun yan wọn níṣu. Ìwọ wá dé, ó ti dúró fún àwọn wọn, ọ̀dẹ̀ wọn kò jà fún wọn. Wọn náà ló múra bí olódò ló ń jà fún kábíyèsí. Jẹ́jẹ́jẹ́ nìyá Esabod ṣe ṣó ẹ̀, kò pè é sí, kò pè é sí. Ṣe bọ́ opportunity tó fi rí nìyẹn tó fi mú ẹ lọ́dọ̀ kábíyèsí pókè ọmọ tó ń sọ̀rọ̀ fún wa lórí Facebook yìí o, ẹ jẹ́ kó wá kí wa, ẹ jẹ́ kó wá mọ̀ wá. Ṣe bí yẹn ló fi rápálá Ó dẹ̀ rápálá wọlé nìyẹn. Bẹ́ẹ̀ náà ló ń bú kábíyèsí, kábíyèsí ẹlẹ́rìmọ̀ fẹ̀rìmọ̀. Òun bú pé kábíyèsí ẹlẹ́kẹ̀ pọ̀pọ̀fù yẹn, ẹlẹ́kẹ̀ pọ̀pọ̀fù lẹ́lẹ́rìí ẹlẹ́rìmọ̀ ẹ̀fẹ̀rìmọ̀. Kábíyèsí Àbíkẹ́, àyákò ẹ̀ gan o. Ẹjọ́, ta ló gúnyán fún ẹ tó ní tọbẹ̀ òṣòro? Ta ló tẹ̀ lódù? Kí ni gbogbo pálapàla yìí? Òun bú kábíyèsí ẹlẹ́rìmọ̀ ẹ̀fọ́, bẹ́ẹ̀ náà ló ń bú bàbá yẹn lórí Facebook tó pé ó ní pọpọ́fù àwọn ohun ọ̀lẹ́ fẹ́ rú wọ àwọn tó ń fẹ́ àwọn tí rú wọn, àwọn ọ̀gá bá ń bá mi ni wọ́n fẹ́. Òun rí fapọ̀ ní irú wọn fẹ́ nìyẹn o. Ipò wọn fowó sí àwọn kábíyèsí yẹn láì òun fowó sí wọn lápò. Tó bá fowó sí àwọn kábíyèsí lápò, àjẹmọ́nú wọn ni, torí ọba Yorùbá ni gbogbo wọn. Tọmọ Yorùbá bá pàdé kábíyèsí kan tó ní, "À, kábíyèsí bàbá mi, ẹ gba 50,000 yìí mo fún yín o, owó mọ́tò, owó epo yín," àjẹmọ́nú wọn ni. Kò mí pé bí ń pa àwọn kábíyèsí yẹn lè ṣe fún wọn 50,000. Kò mí pé yà ń jẹ wọ́n lọ́ọ́ ṣe gba ₦50,000 lọ́wọ́ yín. Ìpè torí pé fún wọn lówó sápò, pé wọ́n jù sápò ìyẹn wọ́n mi pé ṣé kábíyèsí yẹn ó gbé oúnjẹ, ó gbé ó wá síwájú, ó sọ pé ní láàfin òun o, òun ò róúnjẹ jẹ fáwọn olórí wọn o, àbọ̀ òun ò lóúnjẹ tóun máa jẹ ní ààfin. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká ṣe, ẹ jẹ́ ká tẹ̀ ẹ jẹ́jẹ́jẹ́jẹ́. Àbíkẹ́, ó ti ń pọ̀ jù. Àbíkẹ́, ó ti ń pọ̀ jù. Ìwọ lanu dúró níwájú ìyá pé tí Ìyálájé bá dúró pẹ̀lú kábíyèsí, ìwọ máa bu tí àká. Bẹ́ẹ̀ náà ni ọmọ ẹ straight from the nonsense. Ó ń pè Ìyálájé, ó ní Ìyálájé ó kó bèbí sọ́wọ́, ó ní Ìyálájé kó bèbí sọ́wọ́. Ó ẹ̀ẹ́dẹ̀rí kankan ṣe sí ọmọ Ifẹ̀. Ṣé wò mọ̀ pé ajé takọtabo ni Ìyálájé kó dání ni? Ṣé o mọ̀ tí mọ̀ kan tó kó fún ni? Wọ́n kó ajé takọtabo. Ìwọ ní pé ẹ̀yin pé ajé tó wà lọ́wọ́ ẹ̀ ní pé bèbí ló kó sọ́wọ́. Kí ni gbogbo nonsense? Kí ni gbogbo pálapàla? Kí ló fà ní fi? Kí ló fòṣì? Kí ló fàrànù? Kí ló fa gbogbo rubbish nínú Ilé Ifẹ̀? Ẹ láyé bàbá mi, bàbá mi ṣe bí ajé, ta ló tó bẹ́ẹ̀? Ta ló bíyàn? Ta ló bí bàbá yín? Ta ló bí yàrá ya gbogbo yín kẹsì sọ̀rọ̀ sí ìyá bàbá mi Síjú Adé? Kó tiẹ̀ tó dọ́dọ̀ Síjú Adé gan, o mọ protocol tó máa ti tó máa break kó tó dé iwájú bàbá mi Síjú Adé. Tó bá dé iwájú bàbá mi Síjú Adé gan, kó tiẹ̀ tó máa sọ rádaràdà yìí, ẹrù tó wà lára bàbá Síjú Adé gan, kò ẹrù yẹn gan ó tó láti bẹ̀ẹ́lẹ̀ láti sọ rubbish. Nítorí pé social media ti wá jáde, ìwọ wá jókòó wá ń play voice note ibà kábíyèsí Ọ̀jàjà. Ìwọ wá jókòó wá ń play voice note ibà kábíyèsí Ọ̀jàjà, nítorí kábíyèsí sọ pé, "I love Abike, Abike love me." Ó wá gbé wá sórí Facebook. Ṣé ká sọ pé kábíyèsí ń du ẹ lórí ẹ̀? Ò pé wọ́n máa du ẹ ṣeré náà ni. Ò ní wọlé àṣọ lórí wọn bí ẹrẹ nínú Ilé Ifẹ̀ yẹn. Àwọn ọmọ Ilé Ifẹ̀ tí wàá tẹ̀sẹ̀ bọ́ fún, á ti tẹ̀sẹ̀ bọ́ fún ẹ báyìí sí nínú Ilé Ifẹ̀ yẹn. Wàá rí nǹkan, wàá ríran wò. Sọsọ pé orí ẹ̀ ò pé ní ipò fẹ́ máa drag Ilé Ifẹ̀ títí wa, kó máa wá drag anyhow pẹ̀lú kábíyèsí lórí Facebook ni. Àbíkẹ́, wàá rí ìran wò, wàá lóò ṣerú ẹ̀ mọ́. Àbíkẹ́, kí ló dé náà? Kí ló dé? Ìwọ nìkan ló máa kọ́kọ́ jálè ọba ni. Àwọn bàbá wa Lámídì kádé pẹ́ lórí padà, kọ́lọ́run bàbá kẹ́ wọn tẹ́ wọn sọ ọ̀run rere. Ẹ jọ̀ọ́, ṣé bàbá Lámídì wọn, ṣé wọn lálẹ́ ni? Ẹ jọ̀ọ́, bàbá Èkó Akínlolú, ṣé wọn lálẹ́ ni? Sọ fún mi, ọba wo ló wà tí kò lálẹ́? Gbogbo àlè wọn máa ń ṣe mẹ́nu mọ́ ni. Gbogbo àlè wọ́n wá gbé, ìwọ wá sọ àlè títí ẹ, ó sọ di popcorn, ó wá ń gbé sórí. Tó bá tẹ̀ wá gbé sórí sódà, ó tún wá jẹ́ kó máa bú bàbá. Ojoojúmọ́ náà máa bú bàbá. Tó bá bú bàbá, ọmọdé sọ̀rọ̀ sọ́ni, àgbàlagbà sọ̀rọ̀ sọ́ni, ọmọ ṣípínníṣà sọ̀rọ̀ sọ́ni. Kí ló dé? Kí ló dé? Ṣé torí pé ó jọ ọmọdé tó jọba? Ṣé torí pé ó jọ ọmọdé tó jọba ní gbogbo wàhálà ìfiṣẹ̀lẹ̀? Kí ló dé? Ẹ̀ẹ́dẹ̀ ṣíwọ́ kẹyẹ ṣòṣì. Wàá sọ pé òun gbèjà ọba, òun gbèjà ọba náà ló ṣe bú ẹlẹ́rìmọ̀ fẹ̀rìmọ̀ tó ló ó ṣẹ̀kẹ́ bí ẹ̀kẹ́ pọ̀pọ̀fù. Ìwà agbá kìíní mọ́ lórí, ìwà afàṣọmọ́ ìyálájé lọ́rùn. Tí ìyálájé bá dúró, ìyálájé ò lè sọ control ẹ. Ẹ bàbá, even gan bàbá Ọ̀jájá gan ò lè control ẹ pé kó má sọ̀rọ̀. Ó jọra ẹ lójú gan. Àbíkẹ́, ta ni ẹ? Who knows you? Who you rep? No, who you rep? Gbogbo aṣọ tó ń tà náà, gbogbo aṣọ tó ń ta pátápátá náà, gbogbo ẹ̀ náà ló ti rán, ló ti wọ̀ tán. Ó ṣíwó ló ń bá káàkiri. A advice ẹ lóríṣiríṣi, àpè ẹ, àpè lọ́mọlúwàbí, advice káàkiri. Kò tí máa ṣe ṣòfin mọ́ ara mọ́ ara mọ́. Ní kábíyèsí lọ́wọ́, kò yọ sọ, kò yọ sọ. Ẹni tó ń sọ pé wọ́n ní ogo kábíyèsí wà lọ́wọ́ ẹ̀, ipò òun ló fi ń threaten kábíyèsí Ọ̀jàjà. Jọ, Àbíkẹ́, bá wa gbé òhò síta kí ogun nǹkan tó ń rùn tán. Tó bá tán, ṣé èrò òhò yẹn ló fi ń threaten kábíyèsí of Ifẹ̀ pé tán bá fẹ́ wàá gbé òhò síta? Gbé òhò yẹn síta. A ti mọ̀ pé òhò ti wà lọ́wọ́ ẹ̀. Àwọn ọmọ Ifẹ̀ ti mọ̀ pé wà ti wà lọ́wọ́ ẹ̀. À kí ẹ̀ mọ̀. Kí ló dé? Máa ṣí àwọn ọmọ eriwo yà fún ẹ síta, máa ṣí wọn jáde nínú Ilé Ifẹ̀. Kí ló ṣe yẹ? Ó mọ iye òṣà tá ní nínú Ilé Ifẹ̀ ni? Ṣó mọ iye òṣà tá à ń sìn ní gbogbo gbà Ilé Ifẹ̀ ni? Kí ló dé?
Kí ló fẹ́ gbogbo, kí ló fẹ́ fara nù? Ah, ẹ gbà mí, ẹ̀yin èèyàn mi kẹ́, ẹ̀yin èèyàn mi, ẹ gbà mí. Àrífín mà ti wọnú Ilé Ifẹ̀ kẹ́, pálapàla ti wọnú Ifẹ̀, ẹ̀gbin ti wọnú Ilé Ifẹ̀ o. Tú ẹ̀ sí Àbíkẹ́ o. Nígbà tí wàá jọ ìwà àti kábíyèsí tẹjọ́ ń dọ̀wẹ́kẹ̀, tẹjọ́ ń joke around, ṣó yẹ kó gbé wá sórí Facebook pé "I love kábíyèsí"? Ó dẹ̀ mọ̀ pé controversial king lọ́ba tá a ní, pé táwọn èèyàn bá rí, wọ́n máa gbé ni. Kọ́ ṣáà máa kọ́ máa tẹ kábíyèsí lójú, kọ́ máa tẹ kábíyèsí lójú, kọ́ máa tẹ kábíyèsí lójú, kọ́ máa tẹ kábíyèsí lójú. You are happy with that? No, you are happy with that? Ẹ àwọn ọmọ Ilé Ifẹ̀ máa wá ṣèpàdé. Wọ́n ní tó bá ti tó ṣúṣu, àfi Àbíkẹ́ fi tiẹ̀ mọ́ tiẹ̀, kó dẹ̀ fi Ilé Ifẹ̀ mọ́ tí Ilé Ifẹ̀. Ó ti gbọ́, àwọn kábíyèsí tó ń wá sí Ilé Ifẹ̀, fi wọ́n sílẹ̀ fún wa. Ìyálájẹ́ Ilé Ifẹ̀, fi ilẹ̀ fún wa. Àríláyàn pé ìyálájẹ́ wa ni, dẹ̀ fi sílẹ̀ fún wa. Ẹ bá sọ pé ó kó bèbí dání, àwọn ọmọ ẹgbẹ́ sọ pé ó ń kó bèbí dání, ó dẹ̀ ní rẹ̀ láti máa lọ sínú Ilé Ifẹ̀ tí kábíyèsí ti fi yàn jẹ́ ipò ń kó bèbí dání. Ṣé bèbí iye tó kó dáhùn sọ fún yẹn pé akọ àtabo ajé ni? Èèyàn burúkú ni wọ́n, ọmọbìnrin Àbíkẹ́ yìí o. Ò dẹ̀ ní ẹ̀kọ́, ò lákùúrí kan bó ṣe wù kó mọ. Ẹni yìí ni mo pẹ́ mi mọ̀ pẹ́ ní ẹ̀tẹ́ ni ẹ́. So irú ẹ yìí tó bá fẹ́ Dangote, kí ni káyé ṣe? Ó máa record Dangote, wọ́n máa gbé Dangote wá síta máa ní. Ṣé o mọ̀ pé àwọn affluent people bí àwa báyìí, tá a bá ń date yàn, tọmọ wa náà bá ń date yàn, à ń fẹ́ káwọn èèyàn mọ̀ ń tà, nítorí pé affluent people ni wá. Wàá ní kó ra máa ṣe kó deadly ní kó lè máa gbádùn ara ẹ lọ. Wàá gbé ṣó dà tí gbé kábíyèsí síta tí wọ́n ti kọrin "I love Abike, Abike love you", pẹ̀lú bá ṣe kọrin fún ẹ náà, ẹ̀jọ́ ṣọ́n gbé ẹ wọlé. A tún ti fẹ́ obìnrin tuntun wọlé, Elizabeth, ọmọ tó dùn láti Scotland. Orí àwọn ọmọ alálùbáríkà, orí àwọn ọmọ tá tún gbé wọlé, orí gbogbo wọn, orí qualifications wọn, o ò lè wọlé. Àbíkẹ́, ibi tó ń bọ̀ lẹ́yìn yẹn o, watch out, o ò lè wọlé, ó máa tò kú ni wá. Àbíkẹ́, ó máa tò sórí line yẹn kú ni. Orí line ọ̀ní yẹn, orí line olórí, ó máa tò ní, kò lè kàn ẹ́, nọ́mbà ò lè kàn ẹ́. In fact, nọ́mbà ẹ̀yìn ẹ̀yìn pátápátá ló ṣì wà. Ó wo tó bá ya mọ̀ wọn rẹ̀, tó bá mọ̀ wọn rẹ̀ jẹ́jẹ́jẹ́jẹ́jẹ́, stay away from Ọ̀ọ̀ni Ifẹ̀ kingdom, stay away from Ilé Ifẹ̀ kingdom tó o bá fẹ́ wàhálà. Àbíkẹ́, ìsìn àwọn ọmọ Ilé Ifẹ̀ ti wá dìde. Mo máa bẹ̀rẹ̀ sí máa ṣí àwọn ọmọ dìde, àwọn ọmọ eriwo yà nínú Ifẹ̀ ń sìn. Mo dẹ̀ ń lọ sí kábíyèsí, mo dẹ̀ ń lọ bá kábíyèsí fúnra mi, mo ń lọ bá kábíyèsí. Mo ti rí ẹ several times ní palace, mo ń wò ẹ ní tó bá mẹ tó sọ̀rọ̀. In fact, ẹ̀yà ajá tó ti yẹ. Mo ń lọ bá kábíyèsí tó fi ṣe pẹ̀lú ẹ, ó ti tó gẹ́. Ìdọ̀tí ti pọ̀ jù. Odidi ọba aládé gbogbo Yorùbá kingdom, dídí ọba aládé, ọba aládé Yorùbá kingdom, ó wá ń live fake life, ó ń live fake life. Kí lóun láti lẹ́kọ̀ọ́ tó ń bá tó ń bá tó ń bá tó ń bá? Kò sí nǹkan tó lè kójọ, okó náà ló fi gbogbo ẹ̀ kójọ. Kò sí nǹkan tó lè kójọ àbí kò sí nǹkan tó lè declare, kò sí nǹkan tó lè launch, okó ló fi gbogbo ẹ̀ kójọ, kò ń ṣoògùn ẹ̀. So kí ni gbogbo? So I need validation òṣì tó gbé wá tó ti yẹ. A máa bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ nílé Ifẹ̀ sí. So náà ní gbọ́ ni àwa náà ní gbà, because a lè lajú sílẹ̀ kí màmá Esabod kọ́ máa bú Ilé Ifẹ̀ gbogbo àtó torí títì ẹ̀. Màmá yẹn dẹ̀ ready láti jáwọ́. In fact, wọ́n ti ready láti máa sọ̀rọ̀ kábíyèsí dáadáa. Màmá yẹn ti ready, yẹ Esabod ti ready láti máa sọ̀rọ̀ kábíyèsí dáadáa, ṣùgbọ́n torí wọmọ Àbíkẹ́ burúkú yìí ni. Kí ló dé? Torí kò ń dó kábíyèsí, one play I love Àbíkẹ́ oníyẹn máa gbọ́. Ṣé kò yẹ yín? Ẹ rí kẹ́lẹ́ mọ bó ṣe ń lọ. Báwo ló ṣe ń lọ? No, báwo ló ṣe ń lọ? Báwo ló ṣe lọ? Mo máa lọ bì lọ́wọ́ olórí. Ṣé olórí Rónkẹ́ ó gbẹ̀ ẹ́ àsìyàwó ni? Torí àwọn ò tí ì rí àsìyàwó. Kókó rẹ̀ lọ, kókó rẹ̀ dànù, kókó rẹ̀ dànù sẹ́gbẹ́ kan, kókó rẹ̀ dànù àdá ẹ̀ sẹ́gbẹ́ kan. Oníkótókòtò ọmọ onítùkùtù, ẹlẹ́nu róbótó, aláìláṣìírí, aláìláṣìírí, mímẹ́ni tó tẹ̀ lódù. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Ìyá kan, in fact, mi tẹ̀ fẹ́ dá ọ̀rọ̀ pọ̀ mọ́ra wọn. Ọ̀rọ̀ Àbíkẹ́ mi kọ́kọ́ wá ṣe lókè tó wá padà wá sórí ọ̀rọ̀ Dọ́kàsà àti mo pé continuation series nìyẹn. Ṣé ọkọ mo ti sọ lórí ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀? Màá pa mi ìfẹ́ dà pọ̀ mọ́ra wọn rárá, mi ìfẹ́ dàpọ̀. Ọ̀rọ̀ kábíyèsí líle ó ń kó mi lára, ń já mi lára jẹ àsọmọlé Ifẹ̀ yí pé Àbíkẹ́, ìdọ̀tí yìí ti pọ̀ ju o, ìdọ̀tí òṣì àtàmárajọ játijàti rédèrèdè o, orí burúkú fàwọ̀rajọ ọmọ ọmọkọ́mọ yìí. Kí ló dé? Sọ́ni kò wọ́n máa fẹsẹ̀ dàgbò orúkọ, máa fi rádaràdà dàgbò orúkọ, máa fi dàgbò kábíyèsí rú, kó fi dá ọba rú.
Fìlà pọ̀ lọ́pọ̀ yanturu, àsìkò yá dídì fìlà.
Wàá ríran wò.
Òtútù.
Àárín jù báyìí lẹ́yìn èèyàn mi, mo sì máa tún padà wá.
Ó lo Jacket bẹ́ẹ̀ ni ẹ tún ṣe kí ni, ẹ tún gbé fìlà àti jacket náà, ẹ tún gbé sí rẹ́gí ni gbogbo ẹ̀ máa ṣe mọ́ra wọn, ó máa dúró re ni. Tẹ bá ti fa ilé, tẹ ti fà sí etí, tẹ ti fi dí etí yín pa, ẹ tún rọra gbé ti jacket yín sí. Mo láwọn fìlà bẹ́ẹ̀ bẹ́ẹ̀, gbogbo àwọn eléyìí sí yìí, ẹ lè fi lo jacket, ẹ lè fi lo jacket. Tí òtútù bá dẹ̀ tún lọ tán, ẹ tún bẹ̀rẹ̀ sí nílò nǹkan yín. Gbogbo ẹ̀ wà lóríṣiríṣi. Bákan náà, àwọn àdìrẹ mix colour kaftan, mo ti kó jáde. Àwọn etí mi tí kò jáde rárá, mo ti rù wọ́n jáde léèrè. Òun ló jẹ́ kí n máa wò bí ẹ̀pà. Mo ti káṣọ káṣọ káṣọ, ó ti rẹ̀ mí, mo ti tó aṣọ tó aṣọ, ó ti rẹ̀ body. So mo ti kó àwọn aṣọ nínú wọn jáde. Ẹ pé báàgì yìí kò síta tẹ́lẹ̀, ẹ kò síta yìí. Tẹ́ bá dé tó wá fẹ́ three quarter, three quarter báàgì tó ní side pocket, three quarter báàgì, àwọn yẹn náà wà. Mo ti kó wọn síta. Mo ti kó àwọn aṣọ tuntun tuntun tuntun. Ọdún ti dé, ẹ tètè bẹ̀rẹ̀ sí ní order fún aṣọ ọdún yín kí lè tètè bẹ̀rẹ̀ sí ní bá yín send ẹ̀ kó lè tètè dọ́dọ̀ yín. Ẹ mọ̀ pásìkò ọdún báyìí, wìtìwìtì shipping máa ń pọ̀ gan. Ọ̀sẹ̀ báyìí tè order, ayé tè dọ́dọ̀ yín. Tó bá jẹ́ lace lẹ́fẹ̀ẹ́ fi ṣọdún, ó wà available. Aṣọ òkè, ó wà available. Ankara, ó wà available. Àdìrẹ mix colour, kaftan, three quarter, long, àwọn búbù tó gbá ski tó mú yes yes, gbogbo ẹ̀ wà. Èmi gan wọ̀ wá aṣọ yẹn báyìí, mò ń jí sòrò wọn, ó ń dá mi lọ́rùn. Gbogbo ẹ̀ ló wà available. Ìtẹ́ bá ti fẹ́ yẹn, ṣàpè Lady K. Tó bá dẹ̀ jẹ́ táwọn daddy náà ni, ẹ pè Lady K, ó wà available. Tó bá dẹ̀ tó wá jẹ́ skirt and blouse náà ni, ẹ pè mí, ó wà available. Tó bá jẹ́ ṣòkòtò àti ẹ̀wù, ó wà available. Lẹ́yìn ẹ̀, gbogbo ẹni tí a bá fẹ́ ra African food, ẹni tí a bá fẹ́ ra ẹja, ẹja wá sí wà o. Our Thailand fish, big big kògbàkògbà fish, ó tóbi dáadáa, is available. Catfish ó wà, ó pòrókò. Ẹ̀yin tẹ́ bá gbọ́ pa ẹja panlá yẹn láti fi ṣẹ̀gúsí, ah, ṣẹ́gúsí ẹlẹ́fọ̀ọ́ lẹ́fẹ̀ẹ́ fi ṣe ní àbọ̀ ordinary ẹ̀gúsí àbọ̀ gbọ̀lọ̀, ó wà available. Ó pòrókò wà. African food lóríṣiríṣi, ó wà available. Gbogbo ẹ̀yin tẹ́ bá wà l'Amẹ́ríkà, tẹ́ bá bá mi rajà, ẹ̀ ní sanwó shipping. Gbogbo ẹ̀yin tẹ́ bá wà ní Amẹ́ríkà, tẹ́ bá ti rajà, ẹ fọkànbalẹ̀, ẹ sanwó shipping. Tí yín ní pé kọ́ ti kọlẹ̀kùn yín báyìí kẹgbẹ́rún yín, kò sí pé wọ́n gbé dọ́dọ̀ yín gan, ẹ tún ṣẹ̀ṣẹ̀ máa sanwó, kò sí yẹn bẹ́ẹ̀. Ọlọ́run ò jẹ́ kí wọ́n ṣẹlẹ̀. So gbogbo ẹ̀yin tí wọ́n fẹ́ patronize mi, ẹ pè mí. Ẹ̀yin tí wọ́n bá wá need àwọn attachment, àwọn wig, àwọn wig náà ti dé. Àwọn wig tá àti ta rẹ́rì, gbogbo ẹ̀ ló ti wà. Ọjà ti dé, ọdún yóò yẹ, ọdún yóò yẹ. Ẹ tètè pè kẹwàá order títí yín. Ẹ̀yin tẹ́ bá need àwọn ọjà wọ̀nyẹn, ẹ pè mí, àjọṣe video call, máa fi wọ́n wọ̀nyẹn select. Tó bá dé jẹ́ wípé àwọn nǹkan ìṣẹ́gun ni, ah, gbogbo àwọn testimony kan, mo dẹ̀ dúpẹ́ fún Olúwa pé Olúwa ṣe é. Gbogbo ẹ̀yin tẹ́ ń ra spiritual items lọ́wọ́ mi, àdúrà yẹn á túbọ̀ máa gbà. Gbogbo agbára kágbára Sátánì tó lòun ò ní jẹ́ kẹ́ rọ́nà lọ, tó lòun fẹ́ yọ ayé yín lẹ́nu, tó lòun fẹ́ bá ayé tẹsẹ̀ bọ́ ṣòkòtò kan náà, èmi rú agbára àṣẹ ọ̀rọ̀ tó ju agbára lọ, ó yá kó palẹ̀ mọ́ gbogbo agbára Sátánì náà, kẹ́ di ọlọ́pẹ́. I really thank God fún iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu èyí tí Ọlọ́run ṣe kíni tó ti pasẹ̀ mí ṣe. Gbogbo ẹ̀yin tẹ́ wá ra spiritual items, tẹ́ ẹ̀ dúpẹ́, ní agbára Ọlọ́run, ẹnu ọpẹ́ yóò nìkan ò ẹ̀ tún ní ríbi mọ́ o. Gbogbo ogun tọ́lọ́run ti ṣẹ́ fún yín yẹn kò ní gbé rí mọ́. Màá wá fi àsìkò ibẹ̀, gbogbo ẹ̀yin tẹ́ bá ra spiritual items lọ́wọ́ mi, ẹ lọ sórí spiritual item page wa lórí TikTok, ẹ lọ kàn máa drop testimony yín síbẹ̀. Ẹ máa lọ drop testimony yín síbẹ̀. Tẹ́ bá wish ni o, tẹ́ bá wish, no problem. Tẹ́ bá wish, ẹ kàn lè bá a lọ sí Google, ẹ kàn lọ sí Lady K African Store, ẹ kàn rate business mi, bí mo bá ṣe service yín sí, bí mo bá ṣe tajà fún yín sí, bí àmọ́ dá bí mi ò dá, bóyá àwọn kan tẹ́ wà lọ tẹ́ rà lọ́wọ́ mi, bóyá wọ́n wà okay àbí wọ́n wà okay. Ẹ kàn bá mi lọ drop ẹ̀ sí orí Google. Tẹ́ bá fẹ́ ṣe kíni, tẹ́ bá fẹ́ lọ comment ní spiritual items page wa, because a ní spiritual items page lórí TikTok, Lady K Spiritual Store. Ẹ̀yin tẹ́ bá fẹ́ follow page spiritual items wa, Lady K Spiritual Store òun ni orúkọ spiritual item page wa lórí TikTok.
So ẹ kàn lọ́ máa bá mi give àwọn testimony yẹn síbẹ̀ so that àwọn tó máa ń come across page wa, wọ́n á lè mọ̀ pé yes, Jésù lọ́ba, Ọlọ́run ṣiṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu láti orí àwọn page yẹn. So bó ṣe jẹ́ nìyẹn. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ pé mi, tẹ́ ẹ̀ dúpẹ́ ẹ, gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ tí dúpẹ́ náà, ẹ máa dúpẹ́. Bẹ́ẹ̀ ni, gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ tí patronize mi, tẹ́ ẹ̀ tí ẹ̀ bá mi rajà gbọ́, ẹ̀yin náà máa lẹ́nu ọpẹ́, ẹnu ọpẹ́ yóò ní kan lágbára Ọlọ́run. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ dẹ̀ sọ fún mi náà, tọ́lọ́run Lady K dẹ̀ bá yín ṣe, mi ò lọ́lọ́run mìíràn o tó ju ọba tó dá ayé àti ọ̀run, tó dá ayé, tó dá mi lọ. Ẹ gbogbo ẹ̀yin tọ́lọ́run mi bá ṣe náà tẹ́ ẹ̀ sọ fún mi, ó tiẹ̀ tó àwọn kan, in fact, ojú rí ṣé. Mo kàn fẹ́ kí gbogbo ẹ̀yin tẹ́ bá ra spiritual items lọ́ọ̀ mi kẹ́ mọ̀ kọ́kọ́ wípé àwọn mọ́tò burúkú wọ̀nyí, mo fẹ́ kẹ́ mọ̀ wípé kò sígbà tí mo bá ń gbàdúrà, mo máa fi yín sínú àdúrà. Ṣàwárà yìí kan wà tó yẹ pé mo dìídì máa ṣe special prayer ránṣẹ́ sí yín because mo fẹ́ kàdúrà yín kó gbà. Tàdúrà yín bá wá gbà tán, tẹ́ wàá sọ fún mi, kó dá o, bí ní ẹ bówó wá o. Ẹ má kàn jẹ́ kí nǹkan máa fojoojúmọ́ gbàdúrà lásán because mo ti rí so many things. Nígbà tẹ́yẹ bá wá nídìí nǹkan bí ilẹ̀ máa ṣẹ̀ wá tí bá wá ní abáwá tẹ̀lé ti tẹ̀lé wá ní, "Ah, Lady K, ẹ má bínú pé mi ò sọ fún yín. Ah, ẹ wo ọ̀sẹ̀ yẹn náà lọ́lọ́run ti jẹ́rìí ara ẹ̀. Ah, kíní kan. Ah, ẹ̀yin tẹ́ ti ṣe bẹ́ẹ̀ fún mi, ó dùn mí o, but mo dúpẹ́ fọlọ́run, mi jẹ́ kó dùn mí púpọ̀, mi jẹ́ kó dùn mí púpọ̀." So ẹ jọ, tẹ́ bá jẹ́ kí n mọ̀, àbí kẹ́kọ̀ọ́ lọ sí page mi, kẹ́kọ̀ọ́ drop comment síbẹ̀, ẹ máa mọ̀ wípé Ọlọ́run ò dojú àdúrà tì mí. Bẹ́ẹ̀ ni, ó jẹ́ káwọn èèyàn ti ara mi sí lọ́run, kò jẹ́ kó ti ara mi ṣẹ lọ́run. So ìwúrí ni fún mi, yes. So ẹ jọ, torí Ọlọ́run, ní agbára Ọlọ́run, gbogbo wa pátá la máa ní testimony ayọ̀, làdúrà wa máa gbà àní bíbí. So gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra díjà, ẹ̀yin tẹ́ wà l'Amẹ́ríkà, mo ti mọ bí mo ṣe lè send díjà sí Amẹ́ríkà tó dẹ̀ máa débẹ̀ successful. Díjà, mo ti mọ bí mo ṣe lè send ẹ̀ sí Amẹ́ríkà, ó dẹ̀ máa wọlé kọlẹ̀ gbàgbàgbàgbà gbà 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 gbà, ó máa débẹ̀ débẹ̀. So ẹ̀yin tẹ́ bá nídìí díjà, 750 mils òun la ní. So ẹ̀yin tẹ́ bá nídìí, ẹ pè mí. Ẹ̀yin tẹ́ bá nídìí ògùn diabetes, man power, àgúnmu, jẹ̀díjẹ̀dí, ẹ pè mí, ó wà available. Èyí tẹ́ bá ti fẹ́, ẹ̀yẹn ṣáà ti pé Lady K Ìfẹ́ Olúwa Show. Àdúrà gbogbo wa gbà lórúkọ Jésù, àdìṣe lásán ẹ̀ àdébí jù bẹ́ẹ̀ lọ lórí ètò títẹ̀dí Lady K Ìfẹ́ Olúwa Show. Èwo láti ìpolówó. So gbọ́, ẹ̀yin tẹ́ bá nídìí spiritual something, ọdún lọ sópin, ẹ jẹ́ ká lo cleanser, ká lo curse breaker. Àìmọye àwọn nǹkan bíi téèyàn ti fara kó téyàn ò mọ̀, ẹ jẹ́ ká wẹ̀ dànù. Ẹ kàn ra ọṣẹ gbogbo nìṣe lásán, ọṣẹ ìṣẹ́gun tó gbàsíkì, tó mú yes yes ni, ọṣẹ ìṣẹ́gun tó ṣe kíni, tó mú yes. Ẹ̀yẹ ṣáà ti pé Lady K, mo nílò ọṣẹ gbogbo nìṣe, ọṣẹ ìṣẹ́gun gbogbo nìṣe yẹn, ajẹ́bídán tó confirm ní táwọn èèyàn dẹ̀ ní testimony lórí ẹ̀. Ẹ̀yin náà dẹ̀ máa ní testimony ayọ̀. So èyí tẹ́ bá ti fẹ́, ẹ pè mí, ojú òní tiwa. Ẹ má gbàgbé láti bá mi subscribe sí YouTube channel mi, kẹ́ dẹ̀ bá mi tọ́ notification bell. Ẹ ṣé gan, mo dúpẹ́, ire o.